Wọ́n ga kọjá kọ́ pẹ̀gẹ̀ wọn lọ.
سروري وحزني في اشتياق محمد.
Mo kí bàbá wa náà, bàbá wa ní ilé wa lọ ní tí jẹ́ Lágbàjì. Mo tún wá kí àáfàá tó kọ́ wọn. Kí ló dé dábàrú bó lọ wí.
سروري وحزني في اشتياق محمد.
Bẹ́ẹ̀ ni. Gbogbo àwọn àáfàá ńláńlá tí mò ń dá ọkọ̀ lẹ́nìí, iṣẹ́ kan ni wọ́n wọ́n lẹ́ni tó ṣe wọ́n. Kò sí ẹni tó jábọ́ sánmà, ọ̀dọ̀ àáfàá kan ni wọ́n gbà kọjá.
ومن بعده الأملاك جاءوا من السماء.
Mo kí wọn, mo káwọn àáfàá wọn.
لترحيب نور الهاشمي محمد.
Ìgbà míì n tó gbọ́dọ̀ ló kọjá máa tóbi jù lọ. Bẹ́ẹ̀ni.
لترحيب نور
Bàbá kí wọn tá à kí àwọn àáfàá wọn kò dáa.
الهاشمي محمد.
Ẹ bá yóò bá mi ò ní ṣòfò.
صلى عليك الله يا هادي الورى.
Mo kí àwọn tó ṣe pé ayé mọ́tò tíṣà àwọn mẹ́sẹ̀ẹ̀sán tí mo gbà yè fún. Mo kí wọn bọ̀ lọ wí.
يا رحمة
Àtàwọn tí ò jẹ́ náà ọmọ wọn.
تدعو إلى الرحمن.
Àwọn ìyàwó wọn, ọmọ wọn, àwọn láràṣẹ wọn.
ورحمة في العالمين ومنة.
Mo kí bàbá wọn lọ́fà.
من ربنا ذي الفضل والإحسان.
Mo kí bàbá náà dàbí ohun tó dùn bí oyin bí ìrèké. Mo gbọ́ wákà yìí ní TNT.
وبهديه بين الأنام تحدثوا.
Bàbá eléré àwọn tí ẹ parí ní 80s àbí 70s gan, 70s àbí 81, 82 náà parí ní mahad. Àwọn àgbàlagbà rẹ wà lọ ẹkú wájú.
هدي النبي.
Táwọn fi parí àwẹ̀, ẹ̀wà ló yẹ kẹ́ máa jẹ.
سعادة الإنسان.
Kẹ́lẹ́ máa jẹ́ bàbá eléré.
اللي مسيرة نحو طيبة مسرعا.
Mo kí mísánná gbogbo wa. Ẹ jòkó, yóò máa yà wọ́n yẹn lẹ́nu. Bàbá alájẹ àgbà ń bẹ̀lẹ́ àfa àgbàjọ náà. Wọ́n ti yan mísánná. Dandan nìkan jẹ mísánná ni. Àbí bàbá náà lájẹ, bàbá wọn ṣe àgbáyé jẹ, bàbá ayélujára ni wọ́n ń jẹ lọ́wọ́ ní ìsìn báyìí. Kí ló dé? Ọjọ́ iwájú ọdún fẹ́ jẹ ẹ̀yìn ọ̀yù tọ̀nù. Ó fẹ́ padà bí ọtí wá nù. Àwọn aláyẹ̀ ní mísánná. Sẹ́yìn wá ní kí wọ́n gbà pé wájú la wà ní. Ẹ jòkó jèrè mísánná dáadáa.
لأزور قبره.
Èmi náà fẹ́ jẹ ẹ̀bùn lọ́dún ni o. Ẹ̀bùn tẹ́ ẹ̀ máa sọ lórí rédíò. Èmi náà pè wọlé ẹ̀mí ní ìbéèrè. Ló bá sábì mi ẹni ta ló jẹ́ ní àti iná.
هاشمي محمد.
Mo kí ṣe miskin miskin mi lẹ̀. Bàbá ẹlẹ́ja, bàbá oníbúlọ́ọ̀kù, bàbá ẹlẹ́lẹ́ kéwú. Ní mọ́sálásí rẹ̀ gẹ́dẹ́. Ẹja mi o, bó lọ wí.
شمس الضحى.
Ṣé mo yìí dì? Màsúná.
تاج الهدى.
Mukadam.
بحر الندى.
British wá ní àyè wọ́n ti pín ráìsì lọ. Sọ ti fún àwọn ọ̀rẹ́ rẹ. Iṣẹ́ mi kàn jẹ́ àníṣe ráìsì náà pé káàbọ̀ rẹ̀.
لا خير إلا في اتباع محمد.
Adélọ́dún. Tí mo bá ń sọ̀rọ̀ tẹ́ ẹ ṣe é. Ọlọ́run máa ṣe tí ní àjòkó lẹ̀ náà.
آمين.
Bó lọ wí.
هو وابل.
Mo káwọn ọ̀gá ta tírẹ̀nì wa. Ọ̀nà ẹ jòkó dáadáa. Bó lọ wí.
أما الأنام نعامه.
Bàbá ní ọlọ́gọ̀rọ̀ ilé afọ́nù mo kí Mo lọ rí.
بل كل خلق الله دون محمد.
Bàbá ìyàwó yín náà jòkó lẹ́lẹ̀. Ìwé ní òye mi mẹ́. Nígbà táwọn àdúgbò wọn gán lọ bọ́lọ̀, èyí mo ṣe wá àtijọ́ náà lọ. Mo lọ wí jèrè.
شمس الضحى تاج الهدى بحر الندى.
Ìgbà yẹn wọn ò tí ì kọ́ ẹ láti Kaduna.
لا خير إلا
Pẹ̀lú aláàjì wa yẹ̀rọ kíbrẹ̀ lọ́nà bá kẹ́ wọn.
في اتباع محمد.
Sọ̀rọ̀ sí kí mo ká dàm. Ẹ jòkó. Mo kí sí wọ́n sáà mi. Bàbá nìyẹn. Gbogbo Hollandia tó wà láyé àná àná àná. Ẹbí mo wá sọ lónìí. Bó o lọ wí.
ووابل أما الأنام نعمه.
Mo kẹ́yìn ìyá wa. Ẹ̀yìn ìyá tẹ̀mí chief imam. Toróbìnrin ló bí mi.
بل كل خلق الله دون محمد.
Mo kí ìyá iná àti iná. Mo kí bàbá Usman. Bàbá tó bí iná àti iná.
بل كل خلق الله دون محمد.
Mo kí ìyá Kẹ́pẹ̀rẹ̀ tíìṣì. Mo kí ẹ.
لو سرت طيبة نلت.
Ẹ̀rù àwẹ̀ kò bá wọ́n tiẹ̀. N ti wọlé lọ́tún lọ́sì. Èyí tó ń pín náà ní sọ. Ọ̀ fún miskin ìta wọn sì lọ ti ń pín. Múra kó bọ̀.
نلت غاية مطلبي.
Ẹ̀yà wọn ní náà. Ẹ̀ dá mi lóhùn. Musliudeen ṣẹ́ẹ̀rù kìlọ̀kì náà tó ń kí.
شهر الأمانة
Ramadan dé.
والصيانة والتقى.
Mo kí ìmáàmù lé ìmáàmù.
والفوز فيه لمن أراد قبولا.
Mo kí ìmáàmù ní Navy mo lọ wí.
شهر الأمانة
Ṣé fọwọ́ kan bá Navy máa lu ìlàlùgbà ni.
والصيانة والتقى.
Nítorí tí a mú kan náà bọ̀dá rẹ̀ òun lọ bẹ́ẹ̀lì ẹ̀ tí ló kọ́ká wókè.
والفوز فيه لمن أراد قبولا.
Ó ti wá tó ọlọ́mọdé àṣírí nítorí mú mi ní sẹ́yàwó.
والفوز فيه لمن أراد قبولا.
Ọ̀ ní sìrì mọ́. Jẹ̀mẹ́ ní náà. Mo kí Dr. Kamal.
شهر الأمانة.
Wọ́n ṣe wù ẹ́ tán sí ni. Tó fi tí ìbá fi lè ronú ronú tó fi rántí tó ṣe rí tó wá kọ́ bí tí àwọn ẹrẹ́ ti bàjẹ́. Kátó wá sọ̀rọ̀ tó kẹlẹ̀ sẹ́gẹ̀ ọ̀sẹ̀ òfò.
شهر الأمانة والصيانة والتقى.
Wọ́n wù ẹ́. Bàbá àwọn ẹ̀ ń pè kẹ̀.
والفوز فيه لمن أراد قبولا.
Àwọn ẹ̀ ń pè. Tẹ̀bẹ̀ aláwọ̀ ẹ̀ ń pè ń mí títì ní àwọn ẹ̀wọ̀n yóò gbòòrò.
والفوز فيه لمن أراد قبولا.
Jẹ̀mẹ́ ní náà. Ẹ̀ mọ̀ ń táwọn ẹ fẹ́ ẹni kí ló fẹ́? Ẹ̀ dá mi lóhùn. À ń tẹ̀kú ní jàlíìdà. Táwọn ẹ bá dé kọsíra rẹ lákin. Tọ́ba ìgbà kó wé rẹ dáhùn gbogbo kan ní ọgbọ̀n mọ́ ọ lọ́wọ́.
رمضانها
Ọmọ wọn mọ̀ pẹ̀lú ọmọ òbí bí ajá báyìí ni.
قد جئت تطرق بابنا.
Ramadan dé ń kẹlẹ̀ kún wa gbà ó. Gbà ó kutiba alaykum siyam.
وتريد منا أن نكون رجالا.
Àwọn ẹgbẹ́ ká dé èèyàn gidi ni. Kọ́kọ́ léèyàn díẹ̀díẹ̀. Àwọn ajé ọ̀sán wa ń sunkún sáàtún gbàwẹ̀ lọ́la ni. Nǹkan sagbárí rẹ ni. Ṣé iná àti iná? Ó sì ẹrẹ́ ti dàrú nù. Nítorí kí lọ́rọ̀ máa dùn kí mo wà mo wọ ọ́nà oṣù tọ́lọ́ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Mo wọ ọ́nà oṣù tí ń dẹni ìyọnu Ọlọ́run.
إن الصيام
Àwọn tó wá ké sí mi, wọ́n rí bí mo ṣe sùn kalẹ̀. Tí wọ́n ní mọ̀ sọ̀rọ̀ báyìí wọ́n jiyàn. Èmi ti rí pé àsìkò tí ń sọ̀rọ̀ ire sí ni mo wà yìí.
إذا
Ìwọ ńkọ́?
إن الصيام عبادة
Lẹ́bi lè kárí mi sí àwẹ̀ nìkan ni ò ní gbà. Wọ́n ń jiyàn lórí kíníjọ ní ìbádà wo ló ga jù? Àwẹ̀ ló ga jù. Ẹ̀rọ kẹ̀jù kó torí Ọlọ́run.
Inna siyama Ibadatun sirriyatun.
Kíákíá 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 ẹ̀ ní sòfò. Ẹ mú wa, ẹ jẹ́ sọ̀dí fún yín tí àwẹ̀ fi ga jù.
Wasiru awsa'u ma yakunu majala.
Ẹbí mi kíkí ló ń tàwẹ̀ fi ga jù. Ẹ dá mi lóhùn. Gbogbo ìbádà yóò pẹ̀lú ìbádà tó bá ń ṣe. Bọ́ọ̀ sọ fún yẹn wọ́n mọ̀. Bọ́ọ̀ ń kírun wọ́n rẹ̀ pé ọ̀rùkù ọ̀nà ro ẹ̀ tẹ́lẹ̀ mi. Bọ́ọ̀ ń ta ọkùnrin ó ṣe kí ni? Wọ́n rí ọkùnrin ṣe kí ni? Bọ́ọ̀ tó pàṣẹ tánì kan sí wọn ò ní rí ọ. Ẹ̀ dá mi lóhùn. Aláwẹ̀ tí ò bá sọ pé òun gbàwẹ̀ ẹnìkan ò lè mọ̀.
Inna siyama Ibadatun sirriyatun.
Kò sẹ́bi kárí mi ṣe. Kí lè bá tẹ́ ẹ lọ́rùn àwẹ̀ tẹ́ ẹ rí yẹn. Ìjọsìn kan ní sí ríyà. Tó lè pe ẹni tí ń gbà àtọ́lọ́ nìkan ló mọ̀. Àyọ̀sọ́ gbọ́dọ̀ tó yìí.
Wasiru awsa'u ma yakunu majala.
Jẹ̀mọ́ ẹ̀tún ní náà. Wọ́n ní ìrùn ládàá rẹ ní. Ṣé bẹ́ẹ̀ kọ́? Mọ́kà ládàá rẹ ní. Sàárà báyìí ni. Ọlọ́run wá sọ látọ̀nà ẹnu ànábì Muhammad.
As-sawmu li wa ana alladhi ajzi bihi.
Nígbà tí inú gbọ́ mọ́.
Sadaqa al-hadithu wa saha anhu ta'ala.
Ẹni Allahu akbar.
Allahu akbar.
Ẹ̀gbọ́n tó lọ sọ ni.
As-sawmu li wa ana alladhi ajzi bihi. Sadaqa al-hadithu wa saha anhu ta'ala.
Àmọ́ kókò ni. Iṣẹ́ obìnrin ní ń ṣe.
Sadaqa al-hadithu
Àwọn láṣeyọrí bẹ́ẹ̀.
wa saha anhu ta'ala.
Bẹ́ẹ̀ bá kọjú sí mi kẹ́ serious mo ní tù. Ẹ̀gbọ́n tó lọ sọ ni.
As-sawmu li
Ọlọ́run ní èmi mo làwẹ̀.
wa ana alladhi ajzi bihi.
Èmi gẹ́gẹ́ ni mo ní kíni.
Àwẹ̀.
Olóòní gbogbo ẹ̀sìn yòókù náà o. Àmọ́ capitalize lórí àwẹ̀. Because ọlọ́ọ̀bá ní í jẹ, ó ní í mu. Ẹ dá mi lóhùn. Kódà ntọ́ yára mú yàn súnmọ́ náà jù láyé àwẹ̀ ni.
Allah. Wa ana alladhi ajzi bihi.
Àwẹ̀ ni máa gborí búkọ̀ lọ́wọ́ yẹn. Ẹ tẹ̀lé mi. Bẹ́ẹ̀ bá lè jà jù ẹni máa gbàwẹ̀. Gbàtọ́ bá ìgbà 15 kó tàpá wò yóò ṣubú yẹgẹdẹ.
As-sawmu li wa ana alladhi ajzi bihi.
Ẹ̀yin àwọn ẹ̀sìn Yorùbá nábì.
Sadaqa al-hadithu.
Bẹ́ẹ̀ bá wá gbà. Àgùntàn tẹ́ bá ní àlejò yín tẹ́ bá pa àwẹ̀ jẹ Ọlọ́run ṣe ní ẹ san àwẹ̀ padà Kẹ́mi yóò kú lẹ̀. Ẹ gbọ́sẹ̀. Kí ló dé tọ́rọ̀ ní àwẹ̀ ni mo fẹ́ gbà padà? Ọ̀sán àmọ́ yòókù mo yá bẹ̀rẹ̀ fún ọ.
Allah.
Ẹ Yorùbá nábì jẹrẹ.
As-sawmu li wa ana alladhi ajzi bihi.
Ọkùnrin farabalẹ̀ farabalẹ̀ mo ti wá àlátàárọ̀.
Sadaqa al-hadithu wa saha anhu ta'ala.
Jẹ́mọ̀ wà ní náà. Àwẹ̀ náà ló wá dé tó kalẹ̀kùn ti sí báyìí. Àná ní kalẹ̀kùn lọ́wọ́. Òní ó ti ṣe kí ni?
Ó ti wọlé.
Ó ti sí báyìí.
Ahlan bi shahril fadli wal ghufrani.
Bẹ́ẹ̀ni.
Sahlan bi shahril amni wal imani.
Jẹ̀mọ́ ẹ̀ dá mi lóhùn. Ẹ̀ dáhùn. Ìran àwọn mẹ́ta náà ló wà.
Ahlan bi shahril fadli wal ghufrani.
Sọ́ọ̀mù ni umum. Àwẹ̀ kárí dàjọ́ ń gbà báyìí.
Àwẹ̀ dé o.
Àwẹ̀ dé.
Bọ́ọ̀lù àṣẹ mọ̀ yín jẹ́ máa tún díẹ̀ díẹ̀ ọjọ́ lọ.
سهلا نعم سهلا بشهر
Àmọ́ sáwọn ọmọ fọwọ́ káfùlbàn wàlúfọ́ọ̀rìjì ànkọ̀dọ̀ ìṣàwà. Kákó abẹ́ wa níjàánu lọ́sàn-án lọ́sàn-án.
Kápá wa ní lọ́sàn-án,
Kì í ṣe fún pé tọ́gbọ̀n ọjọ́ fi pé o, ọ̀sán ọ̀sán lọ ní ṣe.
ọ̀sán, ọ̀sán ọ̀ lẹ́sẹ̀
Sọgbọ́ ìwọ tó ń ṣe fídíò kọ̀ lọ́sàn-án ẹ̀gbọ́ tí kẹta àtàn rẹ ti ń lù fìfìfì tí ń gbóná yáríyárí bọ́bá líkà tó líkà tù ọsì àgbákò
lọ́sàn-án, tó ń gbóná yẹ́rìyẹ́rì, ọ̀sàgbákò nǹkan sí ọ́,
àtàn fíìmù òfò
fíìmù bú, bẹ́ẹ̀ lè mọ́ wò,
tẹ́ẹ̀lì má wò.
أهلا بشهر
Jẹ̀mọ́
الفضل والغفران.
àti ẹnu wa ká má jẹ nǹkan sẹ́nu.
ká má jẹ nǹkan sẹ́nu,
Èyí ni èèyàn mọ̀ láwẹ̀ àwẹ̀ kárí ayé nù àwẹ̀ tó ju àwẹ̀ lọ́nbẹ.
ẹ̀ kárí ayé nù, ẹ̀ tó ju àwẹ̀ lọ́nbẹ̀,
سهلا بفضل الأمن والإيمان.
Ẹlẹ́ẹ̀kejì sọ́mùlù khusus àwẹ̀ ẹ̀sà.
àwẹ̀ ẹ̀sà,
Ẹ̀kẹta sọ́mù khusus ní khusus ẹ̀sà nínú ẹ̀sà tá a tún dáyàn lọ́tọ̀.
àtúndáyàn lọ́tọ̀,
شهر تميز بالمواهب جملة.
Ẹlẹ́kẹ̀ẹ́ máa gbọ́ ìyá wa òun fẹ́ kẹ́kọ̀ọ́ tí síbòmíì àwẹ̀ wo la sà lẹ́sà òun ni ká sọ etí wa bẹ́ẹ̀ nu ò bá jẹ tábẹ́ ò ṣe etí lè bẹ̀sẹ̀ ó lè bà wẹ̀rẹ̀ jẹ́.
àwẹ̀ lásà lẹ́sà, ká sọ etí wa lẹ́nu òjò, etí lè bà wẹ́rẹ́ jẹ́,
Ìzámọ̀ rúbi lọ́ọ̀wì má rú kìrọ̀ àmà ọlọ́ọ̀gbà wẹ̀ wọ́n wá ń sọ̀rọ̀ lọ́rọ̀ ọwọ́ àdìsẹ́gànná wọ́n ti sún àwẹ̀ jẹ́.
wọ́n sọ̀rọ̀ lọ́rọ̀, wọ́n ti sun àwẹ̀ jẹ́,
Aláwẹ̀ kì í gbọ́gbọ́ púpọ̀
pé ìgbọ́kọ̀ púpọ̀,
kì í gbọ́rọ̀ òfò.
pé ìgbọ́rọ̀ òfò,
شهر الظماء
Ká sọ ojú wa ájímọ̀ ìdí.
وتلاوة القرآن.
Ó yẹ kí ojú wa lè gbà àwẹ̀.
ẹ kó lè gbà àwẹ̀,
Kí ni ń sin ọ̀tọ̀ náà gbà àwẹ̀?
tọ́lọ̀ gbà àwẹ̀,
Àsìkò tó bìnrin lọ wẹ̀ ìwọ náà fẹ́ lọ tọ̀ nílé ìwé ní garawa tẹ́ ti lu bí ajere ní wàá yẹ jẹ́.
wọ́n fẹ́ lọ tọ̀, ẹ ti lú bí ajere,
Ó ní mo fẹ́ mọ tọmọ yẹn ń sakọ́lé lórí. Dákun tó ọba rí sí yóò tẹ̀ lójú rẹ̀.
yóò tẹ̀ lójú ẹ,
Ẹni tí òmò pọ̀ ń wò wọ́n kàn jẹ́ra rẹ̀ ń yà.
wọ́n kàn jẹrẹ yà,
Báwo ó kàn yà ọ́ lójú? Jẹ́wọ́ ẹ̀ dá mi lò. Mo tẹ́ yẹn ń wò tí ọwọ́ rẹ̀ ò kàn.
tọ́wọ́ rẹ̀ ò kàn, àtàwọn ní ńlá, ìyá mà jẹ́ ọ̀,
Àtàwọn ni wọ́n ńlá. Ọmọ ńlá òfò. Tẹ̀yìn náà ti wá rí ọwá pòtẹ́tọ̀. Òpó ọ̀sẹ̀ dáadáa.
ọ̀sẹ̀ dáadáa, ọkọ̀ sí wèrè lójú,
Fíìmù láti rí ihò. Ojú ẹ̀yin ọkùnrin ò gbàwẹ̀ mọ́.
ojú yóò gbà àwẹ̀ mọ́,
Kò wá níṣẹ́ méjì, kò wá yẹn lọ Napoli o.
pé ní sẹ́wẹ́,
Nínú àwẹ̀ ó sàfẹ́ sí é lọ.
wọ́n fẹ́ ṣe é lọ,
Yóò àjòkó lábẹ́ igi àmọ́ wo obìnrin tí ń lọ tí ń bọ̀. Gìrì wá mú ọmọ rẹ̀. Tí ẹ má bàjẹ́.
nǹkan mọ̀ sí ọ̀,
Dìndìnrìn. Àwọn àjòkó níbi imú ọkọ̀.
lórí inú ọkọ̀,
Mọ́ọ̀tì tí ó fi sí ló ti fi sẹ́gbẹ̀ẹ́.
شهر تميز بالمواهب جملة.
Jẹ́wọ́ mi ní náà ẹ ṣọ́ ojú yín gàtòlì bàṣà.
ẹ ṣọ́ ojú yín,
Ẹ rẹ̀ ń lẹ̀ mọ́ wò tí ò dáa.
ẹ má wo tí ò dáa,
Tẹ́ bá fi tọmọ sí ń ṣe ẹ̀ ní lẹ́sìn.
ẹ ní lẹ́sìn,
Gbogbo nǹkan ni wọ́n wọ̀ sáyà wọn mọ́.
báyìí
Bàbá náà fẹ́ dá tasí dọ́bà èyí ó fògbóde níbi apá wọn ni.
owó de bí apá wọn ní ọkà,
Ìwọ ni ọ̀kájú. Àwọn ìyá tó jọ lójú ni ẹ bí ru wa báyìí.
báyìí
Àtàwọn táwọn náà tó fẹ́ ogun tí wọ́n tí ayé ò tí ì dáyé o dáadáa báyìí. Ẹ múra ẹ mọ́ tọmọ ìyàwó yóò bímọ nísìn.
ẹ
Ẹ wo lẹ́ ń fẹ́.
àwọn olè fẹ́
Kò sọ́jà mọ́ ní sọ̀rọ̀ wọn ti kó palétífù wọn tán.
ṣe sọ̀rọ̀
Kò já ti jẹ gbárùn.
wọ́n ti jẹ gbárùn
Àyẹ̀wò ni wọ́n fún ọmọ tí ó lálùbáríkà.
lálùbáríkà
Àyẹ̀ tí gbogbo ayé ti rí. Àwọn ìyá tí a gbé pamọ́ náà wá fi hàn.
làá fi hàn
Àwọn tuntun tí ń yọ bóde ẹ̀ tí ì rí ń pa ẹ̀rọ ọmọ tí wọ́n máa bí. Ẹ jẹ́ sọ fún yín nísìn, gbogbo ọmọdé wọn kọ́ níjọ́ kan tó máa jó ni.
wọ́n tó máa jó ni
Tọ́lá ti bí ọmọ nísì ní ọmọ lẹ́dí mẹ́ga pàkẹ́ńké pàkẹ́ńké ìjọ sì sí yàrá ẹjọ́ tó ibi inú.
Tó ibi nu. Ìwé ti bọ́ láti inú oyún nù.
Wọn ò mọ̀ dá mi lóhùn. Ẹ̀yin yẹn wọn sẹ́fẹ̀ẹ́ jẹ̀bi ẹ̀ sì ní jẹ́ ẹ má wọ ayé wọn yà débi kẹ́ má rántí kó ọmọ yín lọ lé ọkọ. Ọmọ tó ló ń gbàwẹ̀ tí ò wá sínú ilé sẹ́fẹ̀yìn dáná sínú fún ìyá tí ẹ máa dá àbẹ́ ìdá sáàrì sáà tí lè dá ọmọ sẹ́fẹ̀yìn lẹ́ tó dá fún ẹ.
Tí ò wá sínú ilé. Àbí ẹ̀yìn lẹ́ tó ń dá fún wọn.
Ẹ jẹ̀bi.
Ẹ jẹ̀bi.
Ọmọ tí ò dáná ò ní jẹun.
Èyí ní jẹun.
Ẹ wá kọ àmàlà kalẹ̀ ẹ tó faṣọ bò ó.
Ẹ bá sọ bò ó.
Ọ̀nà gbé kó máa gbé kí ni?
Kó wọ́n bá tutù.
Ẹ wá lóde ilé ọkọ wọn dà padà. Ṣé ìyá ọkọ ní wọn bá dáná náà?
Àbí
Gbogbo ọmọ tẹ́ ẹ̀kọ́ ní padà bọ̀ alẹ́ o.
wọ́n ń padà bọ̀. Ẹ̀rọ tí lọ gbalé.
Ọmọbìnrin ọmọge bí ìbáṣepọ̀ ẹ̀ serious àwọn agbalẹ̀ lábẹ́ yín ọ̀fà sọ́fà ọ̀rẹ́ǹtì ilé nínú ìlú ọ̀fà tẹ́ ẹ wà.
Ọmọge. Ẹ̀mọ́ tẹ̀sí lábẹ́ yín. Wọ́n rẹ́ǹtì ilé. Nínú ìlú tẹ́ wà. Tẹ́ wà.
Wọ́n ń gbọ́ máa múra àti jẹ̀bi.
Wọ́n múra àti jẹ̀bi.
Ẹ wá ní wọ́n ń lo ọmọ.
Wọ́n lọ ọmọ.
Ṣé wọ́n lábẹ́ yín kí wọ́n lò ó?
Wọ́n lò ó.
Ọmọ tẹ́ ẹ ti yìn nù ẹ ti tiẹ̀ sí kòkòkò pa jẹ.
Bẹ́ẹ̀ ni. Àbí ìgbà tí wọ́n lọ, ìgbà tí ń jáde.
Ẹ wà tí ń wọlé. Ṣèbẹ́yìn ní nígbà tẹ́ ẹ máa fi eédú fa nǹkan sẹ́yìn ilẹ̀kùn àsìkò táìmù yín.
Ẹ̀yin ní. Bẹ́ẹ̀ ni.
Ìyá náà wà wò báyìí ọ̀ tí ì fa tó sùn yìí.
Ọtí ìfàtòsù yìí. Síbẹ̀ ni wọ́n.
Wọ́n yẹ ẹ́ lójú o.
Wọ́n yẹ lójú wò.
Tóyún fi dóyún oṣù mẹ́sàn-án yẹn màmá.
Ẹ màmá.
Ṣèyí bẹ́ẹ̀ dìtẹ̀ tí ń súnmọ́ ọmọ yín náà tí ń súnmọ́ ẹ̀yìn náà.
Aláwọ̀.
Ẹjọ́ ń díje abẹ́ lílò ni. Ọmọ wa fóònù ya rẹ̀ táìmù ọ̀ kó ń bẹ̀.
Àlejò mi ti dé.
Àlejò mi ti dé màmí ẹ̀ ti gbà yé jù.
Àwọn yẹn ti gbà yìí jù.
Ọmọ wa lé àlè ya rẹ̀ bóde ó fọ́ ní etí.
Ó fọ́ létí. Wọ́n ti gbà síkó tiẹ̀.
Wọ́n gbá àsìkò tiẹ̀ mọ́ tiẹ̀. Ẹ̀jẹ̀ tiẹ̀ gbọ́dọ̀. Ọmọ rẹ̀ tó ra fóònù wá fún ọ síbi kàwé lọ ni wo ló ti rówó.
Bó ló ti rówó.
Ọmọ tẹ̀ ń tọ́ ó ní à èyí ìmọ̀ tó dà.
Tẹ́ǹtọ́. Eléyìí mà tún dà.
Ẹ́ẹ́ wọ́n ti jẹ́ sáré inú máa gbà wẹ́ lọ́lọ́kù.
Wọ́n gbà rẹ̀ lọ lókù.
Wọ́n ń pa wọn nísìn àwọn kan ń kún yẹn bí ẹran.
Wọ́n pè yàn bí ẹran.
Àfáà ni àfáà kọ́ èyí àwọn tí ń kún yẹn wọ́n náà bá tún ọ láti rí.
Fáàní àfáà kan.
Kódà dókítà ń kún yẹn.
Dókítà ń kún yàn.
Ẹ̀jẹ̀ mú lọ́nà bẹ lọ́nà káyàmá dókítà tó rí odidi yẹn mọ́nú ọ́fíìsì ẹ̀.
Ọ̀nà káyọ̀. Ojú èèyàn.
Ṣé gbọ́dọ̀ yìí kan? Ọmọ tí wọ́n kun ní rọ́wọ́ àtẹsẹ̀ káàrin ọmọ kí wọ́n ti kun wọn, wọ́n kàn ń rìn ní wọ́n ti lọ ẹ́ sígẹ̀.
Wọ́n kàn rìn ni. Wọ́n ti lù ọ́ sígẹ̀.
Nbí ọmọ yín tó lọ léèwé tẹ̀ béèrè tí ń jẹ.
Ẹ béèrè tí ń jẹ.
Ń jẹ́ láti là léèwé ní ti ń tọ́ra rẹ̀ kò tọ́ra rẹ̀.
Wọ́n fi ń sẹ́ǹdì owó sí à ń lé.
Wọ́n ẹ̀gbọ́ wọ́n sẹ́ndì owó sí ọ̀dọ̀ káàrin ọmọ mi.
Ó káàrí ọmọ mi.
Ọ̀ọ́dì sẹ́ kò ní rí sẹ́.
Kò ní ríṣẹ́.
Èyí tí òdìdó ti rí ikú ní wáká. Ṣé wọ́n ń gbọ́? Kẹ́lọ́ tẹ̀lé lókù.
Kẹ́ lọ tẹ̀lé ló kù.
Ẹ̀ kápọ̀ ọmọ yín mọ́.
Ẹ̀ kápá wọn.
Ẹ̀yin lẹ́ẹ̀ pọnmi tọ́mọ yóò fi wẹ̀ jánábà.
Tó ìwẹ̀ jánábà.
Ah torí Ọlọ́run. Àwọn yóò mọ̀ kì í sẹ́.
Òun jíṣẹ́.
Àmọ́ ọmọ ẹ̀kọ́ mu yóò tún wá complain. Mọ́mì ẹ̀kọ́ ẹ ti lè rí jù.
Lè rí jù.
Ọmọ kú ẹ̀gbìn.
Ọmọ kú ẹ̀gbìn.
Kò kúnná ẹ̀sẹ̀ dáadáa. Yóò ọkọ mi ń mọ̀ sẹ́ dáadáa nígbà míì. Ó kàjú pólì lọ ni.
Àbí
Ndéwì ń ta bòlì.
ọ̀lẹ́yìn rọ̀. Èsù lẹ́yìn.
Ọmọ wa sọ pé ẹ̀sùn ilé dáadáa ó rọ̀.
Ó rọ̀.
Ìtí ìyá rẹ̀ ó sì kú nù. Gbogbo ọjà tí a ló fọwọ́ lọ ló fọwọ́ lọ ló fọwọ́ lọ ẹ̀wà wọ́n fi lọ èrè wọ́n fi lọ ògì.
Bẹ́ẹ̀ ni ó lọ ògì.
Bá a ti dàgbà tó ń jọ náà, àá máa rú ìlúbọ́ wálé yín wá lọ.
Ẹ̀dàgbà tó wálé yín wá lọ.
Sọ̀pẹ́ àkàn àbá sùnmọ́là ìmọ̀mọ̀ ògidì ní tó sàláìsí lápá bíi àwọn àtẹ̀yìn bá pọ̀ mbẹ́.
Wálé yín náà.
Ìyá bá tèmi èmi ní máa lọ ògì àti àtẹ̀lùbọ́lé yín. Bàbá wa ní ọmọ lè má mú máa mówó lọ èyí là á fi buta sámú.
شهر تميز بها
Nígbà tí wọ́n dà yìí lẹ̀
كقدوم جعفر إذ إلى العدنان.
ẹ Yorùbá náà mi dáadáa o.
عليه وسلم.
Ọ̀rọ̀ mi ń gbóná ẹ̀ lé Yorùbá náà mi má. Síbí ń bọ̀ délé rẹ̀. Òun tí ń ṣẹlẹ̀ mo sọ.
Ìyá ni kábáyé ká tó bá bàbá wí. Ẹni kí ló dé? Ìyá ni ó sọ̀rọ̀ fún tó máa ń ṣe fún bàbá. Ọmọ rẹ̀ ò wọlé sùn lánàá ó bá ń bá wí.
Bá wí ìyá ni ó sọ̀rọ̀.
Ìyá ni ó sọ yìí o. Ọmọ rẹ̀ tó lọ tó disco. Màmá rẹ̀ ló wá pè ní 2:30 lóru. Ẹ má jẹ́ dáàdi ọmọ o wá sílẹ̀kùn ẹ̀yìn. Ọ̀ lè pa mí. Ìyá ni yóò pa ọ́.
Padà pa ọ́ náà ni.
Sì ní jẹ́ bàbá rẹ̀ ó mọ̀ máa dé mára.
Máa dé mọ́ra.
Tí ó pa ọ́ lọ dé mára. Bàbá tó wá mọ̀ lásùbà bó ṣe fi kòwó kò lé ọmọ fà ìyá lójú mi ti fọ́ ọ bàbá níwọ̀ kí mo nà ó lọ́mọ tó nà ọ́ fọ́ mi lójú à lójú tí ó fọ́ kẹ́yìn lọ́mọ àbànújẹ́ ọmọ tí ń sòsì orí
Tí ó padà àwọn tí ń sòsì orí
ọmọ tí ò tí ì lọlé ọkọ tí ń gbé ìdìbò mi gbóná kí ni ẹ ń bà
kí nọ́mbà
àdògán ya ni. Ṣé ẹ ń gbọ́? Ẹ̀yin ọkùnrin ò tẹ̀yìn lónìí ìwà ń wò mí mọ́jú kátó ẹ̀ ń fàdúrà tì pé mọ́jì rántí àwa náà ń dọ́dọ̀ rẹ nísìnyí.
صم يا أخي إن لم تكن ذا علة.
Tí o bá ti rìn ọ́ gbàwẹ̀ bàbá gbọ́ jẹ̀bi Ọlọ́run.
yóò rẹ̀ ọ́ gbàwẹ̀
الصوم فرد ليس لي صبيان.
kórìíra ara wọn lọ́tàálẹ̀ ni.
Ẹ ṣe béèrè kẹta èyí wà responsible bẹ́ẹ̀ bá jókòó tí ọpá ayò kò ní lọ létí lè fi sú ìbínú náà padà kò ní máa ti ń ṣèyàwó kò ní máa ti ń sọmọ
Lọ létí lóbi tí ń sọmọ
kódà kò ní kírun kò ní níran mọ́.
èmi níran mọ́
Bí ibà ṣe pẹ́ ẹ̀gbọ́n èyí ń rán sọ ó wá kan ọpá ayò ẹ̀yìn ń tayò ó já òwú kínní fi ó parí kọ̀mpilíìtì kan nù ó gbowó ó tún lè pẹ́ ń bọ̀ ẹ̀ mọ́ ta lọ
ọ̀tọ̀ fún wọn bí ọ̀bọ wọn fi kan panu bí ọ̀bọ
oró gẹ̀dẹ̀ fún ẹ má fi kẹ́ panu ó tó tó ra nǹkan líle tó ní ọmọ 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 yìí náà lẹ́ran ju wọn sùn máa ń lè wọ́n á ń já òwú
ń já òwú ìdáwó àpò
ó wá já òwú lórí kọ̀mpilíìtì mẹ́fà ẹ̀yin wá ń lọ lé olódàbọ̀ à á sùn dáadáa ẹ̀ sùn dáadáa
ó dàbọ̀ ẹ̀sùn
ó tiẹ̀ tó àti ẹ̀ máa ṣàìsùn ọdún kọ̀tún láà. Ẹ kọjú síbi ẹ̀yin obìnrin ẹni jà kí lẹ̀ ń jà ẹ̀ ń rán pọ́kọ yín ò ní láárí ẹ̀ ń jà gbogbo abọ́ tẹ̀ ẹ̀rà pamọ́ abọ́ kílẹ̀ pé gbẹ́tẹ̀ ń dìrú ẹrú kí ni.
ẹ̀yin obìnrin bí akínú lárí
Ẹ ṣe dáadáa ẹni kílẹ̀ ṣe èwo lọkọ yín fi jẹ níbẹ̀
àbí ẹrù tẹ pè lẹ́rù
ẹrù tẹ̀ pé lẹ́rù rẹ ẹ lè mú tàǹgàrà tó dáa àfọwọ́ tó ti lu láàrin tí wọ́n fi ẹ̀bà lẹ̀ kọ́mẹ̀ má bàa sọ̀dànù àti ké tó dàbí pọ́. Ẹni sáàrì yóò agbábọ́ lọ sẹ́kẹ́ gbogbo Central Mosque yẹn wọ́n dáná sáàrì téèyàn ó ti ibẹ̀ ara wọn nù.
ó gbàgbọ́ lọ ara wọn nù
Ẹ lè bọ́dọ̀ mi níbẹ̀ àfa àgbàlagbà lágbá ọ̀dẹ̀ wọn ò lè fowó ọbẹ̀ ẹ lẹ àmọ́ ẹ lè sọ fún fómi olómi ti ń dáná lóru.
àgbàlagbà ń dáná lóru ọ̀dọ̀ tí òjò mú ìyàwó ọ̀lú
Gbogbo àti ọjọ́ múyàwó wọ̀lú ẹ wá ṣe rádaràda ẹ̀yin ọkùnrin ẹ wàá tò ẹ bẹ̀rù kí sẹ́lẹ̀ àmọ́ yà kó má pa ẹ́ lóru bá náà ẹ tó sẹ́ ẹ lẹ gbọ̀rọ̀ ẹ máa jẹ jẹkújẹ ní sáàrì tọ́sí níyàwó lé irresponsible.
ọjọ́ kẹgbẹ́ ẹ̀rọ òwúrọ̀ náà ní sáàrì oníyàwó lé
Ṣé wọ́n ń gbọ́? Wọ́n ń gbọ́. Sọ ọkùnrin ń gbọ́? Ọlọ́run jẹ́ tẹ̀lé. Ẹ dákun wọ̀rọ̀ níyàwó rẹ̀ dáná wọ́n sì ro ẹ̀kọ́ lásán dákun bọ́lá ti lọ rówó ra wá ń jẹ́ ó wá tilẹ̀kùn máa rí ó là lásán lónìí mo ṣe iṣẹ́ kan àti àkànṣe iṣẹ́ ní irú ẹja gùrùrù. Gbà àá mo máa dúpẹ́ pé Ramadan bá mi láyé ni ẹni kí ló dé àtọ̀sán mi àtòru mi ìrọ̀lẹ́ ń lè ráyè fi ṣeré tó fi parí. Ẹ̀gbọ́n tí ẹ̀rọ aláṣàlátù àgbáyé àbí tí ń sọ ni pé kò sáàyè eré fẹ́mi. Oṣù kan ní oṣù 12 lọ́yọ̀ǹda rẹ fún mi kí n béèrè tí n bá fẹ́ ọgbà oṣù kan ṣeré ọ̀fẹ́ nìyẹn yẹn nù.
أتى رمضان زين جميع شهري.
Lọ́sẹ̀lẹ̀ká Àsọdà ọ̀tù torí ẹni tí ń kọ́ ẹ máa ṣe sàárà nínú ẹ̀.
Ìrẹ́ ẹni tí ń kọ́. Ṣe sàrà nínú ẹ̀.
Ẹ̀yin yàrá ní náà ìwọ bá tí wọ́n fún yẹn tó bóyàn wọn lówó ń gbọ́n tí ń wí lórí atẹ́gùn.
Ẹ̀ tó bùn yẹn bẹ̀.
Kárin wọn ò sí dáadáa kí má ní gbogbo wọn kárin wọn tó bá sínú lálẹ́ báyìí èdè ìgbín alákàn
Kánrin wọn. Kánrin wọn ò ṣe dáadáa. Èdè ìgbín alákàn.
kárọ̀tì wọn fún máàpù máìmáì ẹlẹ́mìí mẹ́wàá
Bẹ́ẹ̀ni, ẹjọ́ ni wọ́n dín àná mọ́.
ẹja tí wọ́n sẹ̀ dín inú wọn ni ó jẹ́ sí òun gan oúnjẹ kòkòrò
Inú wo ni ó jẹ́ sí? Òun tó ń jẹ́ kòkòrò.
Ẹja díndín pẹ̀lú ata.
kẹ́ ẹ̀ máa sínú jòkó kan 50,000 naira kí wọ́n jẹ́ nílé bàbá rẹ̀ tẹ́ ti bí
₦2,000. Jẹ́ ní bàbá rẹ̀ tí wọ́n ti bí.
ẹ̀ madam mọ́ àdàbí ẹ̀jẹ̀ làmí sì ni lódì yìí táyé tètè rán mi létí o tí ẹ̀ ń tíráfù jọ náà njẹ́ àlàmísì kò dájú ṣètì náà ni níta wá ti parí àmọ́ kò sóṣogbo kó lọ rí.
فأدي حقوقه قولا وفعلا
Ẹ sì bá mi Yorùbá nínú ìwà
فزادك فاتخر للمعادي.
ẹ bá Yorùbá rẹ. Ìparí ọ̀rọ̀ kí n lọ sínú ńlẹ́ àlàyé ẹ jẹ́ ká gbà ẹ̀ pẹ̀lú ìtìjú.
Agbára pẹ̀lú ìtìjú.
Ẹ̀yin tẹ́ wàá bẹ̀yìn obìnrin náà gbogbo aṣọ rẹ̀ bá owó ẹlọ́gbọ́n ọlẹ̀ ẹ̀rọ aṣọ tó tíìkì aṣọ tó bá dá lóbìnrin máa wọ̀ bí àǹkárá aṣọ bíi stọ́ọ̀fù tó dàbí kọ́tìnì ojú wíńdò fẹ́lẹ́fẹ́lẹ́ ẹ má wọ̀ ọ́ mọ́ ẹ ní tìjú ẹ bẹ́ẹ̀ sì ń jẹ́ kò dáhùn lógo tí wọ́n fi ráyà yín
Lọ́bọ̀ ọlẹ̀. Ọ̀sọ̀ tó tí. Lómi máa ń wọ bí àǹkárá. Máa wọ̀ mọ́. Ẹ̀ńbẹ̀sì jẹ́. Wọ́n fi ráyà yín.
àwọ̀tẹ́lẹ̀ ń transparent ṣẹ́gbọ́n àtẹ̀yìntà sínú tọ́tọ̀ bẹ́ẹ̀ sí sìgá sìgá fa sìgá dákun sí ló ń gbẹ ọ ṣèyí fi àmà rẹ̀ gbẹ tó bá dẹ́yìn iṣẹ́ ìbáyìí wọ́n wà tán síbi ìwìn gbogbo títí tí wàá lọ náà náà kí wọ́n tán o sìgá nù
Yóò lọ ìgánà.
ẹ̀ tijú Ọlọ́run hàyà ukamina lẹ̀ wà hàyà ukamina nasi wà hàyà ukamina nafsik ẹ̀ tijú Ọlọ́run pa ẹ̀ tijú èèyàn ẹ̀ wá tijú ara yín pé èmi ní í ṣe báyìí sọ́lọ̀
Ẹ̀ tíjú Ọlọ́run. Ẹ̀ tíjú Ọlọ́run ọba ká. Ẹ̀ tíjú. Ní ṣe báyìí sọ́lọ́run.
bá ti ṣàdúrà ní bó lọ wí.
ومن زرع الحبوب وما سقاها
Gbàgbọ́dọ̀ mi sì ní mọ̀.
تأوه نادما يوم الحصاد. من زرع الحبوب وما سقاها
Èmi àti ṣé iná tẹ́lẹ̀ lájọ kúrò lọ́fà wọ́n dúró dé alóṣogbo ni.
تأوه
Ẹ̀ ti ní káwọn advanced team máa lọ.
Wọ́n máa lọ.
Torí jẹ́ náà òun fọ ara mi wé ní láwọn lọ́fà ni.
نادما يوم الحصاد.
Ọwọ́ ara mi ní fi wé.
تأوه نادما يوم الحصاد.
Ẹ lọ. Ẹ jòkó. Fọ́kàrù lè adabi yìí. Oyè yín nù. Ẹ̀yin ya wa, tí ẹ̀ ní tẹ̀lé náà ti náà wá. Ẹ̀ ní bá náà ti náà wá. Ẹ̀sùn máa wà bó ṣe lè yá máa ta fura. Ilé àdì.
واتلو ألم نشرح للمولى تمرا قول الله الأكبر إنا أعطيناك الكوثر إنا أعطيناك الكوثر إنا أعطيناك الكوثر إنا أعطيناك.
Fi ẹ̀zíkà lè máa wọlé àtàmọ́ wàkìrá. Ẹ̀ náwó sí wọn. Ẹ jòkó. Ibi tí àǹfààní mi tó burú owó dé, ó lè má ṣe súnà ọmọ tó bínú.
Àbí tí ó ní láti léwì.
Ó sọ ìdí ọmọ rẹ, ìyá rẹ kúrò ló ń ṣe wá sí.
Ó ní wọ́n kàtàrí àwọn òdígbà fún mi.
Ó ń dàkà sí dà. Òun náà ní sinmi lọ lé ọkọ ní tó ń jó yípo ojú àgbo. Gbogbo owó ló gbà sápò tán.
Òun náà ló tó fọmọ́.
Wọ́n gbé tirẹ̀.
Òun ní sí àwọn olúfọmọ́ di owó. Akúṣẹ̀.
Ìwọ náà lọ sin wọn lọ lé ọkọ tó fọmọ rẹ sídìí owó. Èyí àkọ́bí rẹ kó máa ka owó àbíkẹ́yìn.
Síbẹ̀ wálé yín, síbẹ̀ ìfẹ̀yà sí di owó. Ẹ̀yin abẹ́ ìjẹ́ lọ sọ́ra. Náà fi ń pè é lólòsì, ẹ̀yìn tí ẹ ṣe bí ẹni pé dà fún yín rárá. Ẹgbẹ́sẹ̀ ara àwọn mọ́ṣáláṣí náà, wọ́n rẹ̀ lọ́kọ́ Musa, ó ti fi sí físápò. Ó ní eléyìí àwọn àgbàgbà lájẹ́. Ọmọ kéèké tí wàá sọ ọ̀rọ̀ akbar aka gbé oúnjẹ ni. Ó ní ọ̀dà ló. Ó ní ọmọ bùyọ̀ ó ṣe já ọ̀rọ̀ rẹ̀. Nínú àti ẹlẹ́kí ni wọ́n fẹ́?